Wọ́n ní Ọbásanjọ́ wà ní Amẹ́ríkà, pé probability ni o. Great Yorùbá Nation, mo kí ẹ, brother mi. Probability wà pé this could be the end of the final Nigeria. Exactly tí Tinubu ṣe fẹ́ sọ pé òun lòun ló kàn, kò kàn ọmọ Yorùbá. Ó fẹ́ prove fún Fúlàní pé òun náà lè débẹ̀. Ọlọ́run dẹ̀ gbé débẹ̀, there is no doubt about that. Èèyàn kọ́kọ́ ló gbé débẹ̀ torí ó ríga rẹ̀ wọlé ni, but ohun Ọlọ́run Elédùmarè ló gbé débẹ̀. Bóyá ó máa wá ohun Elédùmarè kó parí tenure yìí, time will tell. But in tó fẹ́ ṣò gangan náà lélẹ́yìí pé Buhari bá débẹ̀, èmi náà lẹ́tọ̀ọ́ láti dé bíbáyìí. Bí Jonathan bá lè débẹ̀, ta ni Jonathan? Èmi náà lẹ́tọ̀ọ́ láti débẹ̀. Ṣe ni pé gbogbo wọn dé ibẹ̀ before òun? Òun ló gbọ́dọ̀ jẹ́ the last person tó máa wọlé. Àwọn tó kù ti gbọ́dọ̀ wà lórí ìjókòó. Now, tẹ́ bá wo body language Shettima ní the other side, Shettima náà ń gbàdúrà pé kọ́lọ́n jẹ́ kíkú pa Tinubu. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ní tí Shettima ń sọ nìyẹn.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
But tẹ́lẹ̀ ṣe ni pé ẹni tẹ́ bá sọ fún tó bá gbọ́, ẹ walk away. Ẹ má kó làgò mọ́ yín lórí. In tó máa làgò mọ́ lórí, ó fẹ́ dé tán. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣe rí gbogbo àwọn tó ń fi ń rẹ́rìn ládùúgbò ẹ tó dàbí pé wọ́n fi ń rẹ́rìn, wọ́n ẹ̀ tí rí nǹkan kan ṣégè ẹ̀yin nísìnyí ti mọ̀. So ṣégè yẹn ò ní dọ́dọ̀ ti yín. Kò ṣe pé bí ò ní pa yín. Yes, ìlú tó ò ṣiṣẹ́, ebi máa ma pa àwọn èèyàn, àwọn èèyàn lówó. But the fact that ẹ̀yin ti wà aware nípa problem yẹn tá à ń discuss, tá à ń mú wá fún yín ní gbogbo ìgbà, àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn, so ẹ̀yin ò ní ní that kind of feelings púpọ̀ mọ́. But it is hard for money today. Owó le láti rí ní Nàìjíríà. Kódà àwọn tó ń ṣògùn owó gan ọ̀rọ̀ owó. Owó le gan láti rí nínú Nàìjíríà nísìn. Ọpẹ́lọpẹ́ diaspora, ọpẹ́lọpẹ́ ìyẹn. Mo wá wonder pé sáwọn olóṣèlú yìí, ṣé wọ́n ní kú láìpẹ́ yìí? Torí pé most of them have bulk money, owó tó ju owó lọ́wọ́ lọ́wọ́ wọn. Ẹni tó lè gbé 1 billion lẹ̀ wà nínú Ogun State tó ń pè ní Yayi, wọ́n ní gbówó yẹn sílẹ̀. The same thing l'Ondo, the same thing ní Lagos State, tó lè fi sọ pé ó da ètò ẹ̀rọ oúnjẹ. Oúnjẹ làwọn èèyàn nídìí nísìn, oúnjẹ, oúnjẹ, káwọn èèyàn tẹ̀ lè ní okun díẹ̀, torí ẹni tó bá jẹun, èmi náà ti jẹun, má bí mi pé kí ni mo jẹ. Mo ti jẹun kí tó bẹ̀rẹ̀ program. Omi ni nǹkan máa fi step aside kó lè digest ẹ̀ wálẹ̀. So ẹni tó ò jẹun, ebi á máa pààyàn, àrùn náà á máa lọ. Our people, ẹni tó ń tajà gan kò róúnjẹ jẹ. Owó làwọn èèyàn need kọfí, ebi ń pa àwọn èèyàn. So mo fẹ́ kẹ́ fi sympathy sọ̀rọ̀ Nàìjíríà, especially when you are reading my post. Ìtò bá fi pé, ah, ó kù díẹ̀ ká ìwọ̀wọ́ kéwé, èmi lèmi mọ mí ní nǹkan tí mo post. Tó bá yẹ, o lè comment. Bá fi pé máa reply, máa reply yẹ. Mo kí bàbá mi Ọláwálé Rahman, one hour into the program. Mo kí ìyá wa Ọlásùnkànmí, or brother wa rather, ó rà pọ̀ mọ́ ní picture tẹ̀ lò yẹn, Mujib Alájà Olùṣọ́gà Alájagun, ẹ̀gbọ́n wa, bàbá wa, mo kí yín. Ìgbà míì mo lè máa kí yín kẹrò pé Koiki ọmọ kékeré ni ẹ̀yẹ́ máa worry. Yorùbá ló ní kíkí. Just reasoning, many professionals even asking for help now. I feel for them so much when they are not being given support. Mo kí bàbá Wálé Fádípẹ̀, mo kí gbogbo ẹ̀yin grandma tẹ̀tí wọlé lọ́tún lọ́sì. Keep the comment coming and I'll pick them as we go into the broadcast. Even though we are running multiple channels, I can tell you that I will pick your comment and I will appreciate you all. So ẹ má wà, ẹ má feel reluctant láti lè comment. Ẹ comment kẹ́yìn náà kí wa. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bí ṣe wọlé náà. Ìyá wa Beauty mọ̀ pé lọ́kọ́kọ́ sọ ó dà pé Kóìkì wọ́n máa ti withdraw bill pé gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe Yorùbá Nation, wọ́n máa sentence sí ṣe 20 years kọ́ lọ́kọ̀. Àwọn táwa fẹ́ sentence tán náà fẹ́ sentence yìí ṣe rí pé àwọn olóṣèlú orí wọn pé. Mo kí Bishop Adesina, mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí lọ́tún lọ́sì. Bẹ́ẹ̀ ni, bó ní Tinubu ti fẹ́ fix Nàìjíríà? So, and I think that is what Dr. Kemi Olunloyo, ẹ̀yin tẹ́ wà lórí bí phone ẹ̀ ní lè rí anything, but I will be narrating what is shown. Tẹ́ bá fẹ́ máa wò ó pé ẹ fẹ́ wo tó ń lọ ní background, ẹ máa lọ sórí Koiki Media YouTube channel or Koiki Media Facebook or Koiki Media Odùduwà. So ẹ̀yin tẹ́ wà ní, the reason why I decided to go multiple live is because sometimes I want to test my internet service láti lè mọ̀ pé ó ń ṣiṣẹ́ to the extent mo ṣe fẹ́. So bẹ́ẹ̀ ni ojú ti tì wọ́n. Bẹ́ẹ̀ ni brother mi Ṣèyí Bábì ẹ wọ́n jáde, àwọn máa fún gbogbo wa. Àwọn kan ní Ìgbòho nìkan ni náà kò ń ṣọ̀rọ̀ Ìgbòho lélẹ̀. Ok, Adémọ́lá ọ̀gbẹ́ni, I can't fix so Nigeria can't work again, it cannot be fixed. Bẹ́ẹ̀ ni, definitely. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ. Keep the comment coming. So this is Dr. Kemi Olunloyo stated 7 minutes ago. Anyone notice pé tóun bá ti sọ̀rọ̀ ṣẹ̀dá, àwọn kan wà lóòótọ́ náà, ẹ weight wọn ó lágbára, kò ń ṣe the weight of Nigeria tí ó lè chief of staff Fẹ́mi Gbàjàbíàmílà tó sọ pé the weight of Nigeria, the weight of Nigeria, only Almighty Allah can help Aṣíwájú carry it. Now, Dr. Kemi, #TinubuStepDown. You cannot sentence Nigeria to 10 years in prison or pay 5 million fine for not reciting the national anthem. Wọ́n ní tẹ́ ẹ̀ bá ti recite national anthem. Mo kí lẹ́ẹ̀kan sí Princess Awoniyi, kò ń ṣe orí eléyìí, ẹ máa lọ sí page, multiple page ní o. So kò ilé tẹ́tí wò mí gan kọ́kọ́ lẹ ti máa rí background o. So ẹ tún sá lọ sí the other one. Ẹ méjì ní Facebook tí mò ń run. Ẹ má bínú pé mò ń confuse gbogbo ilé ní àbí ẹ ó máa wá bẹ̀. Èmi test internet services mi ni, torí owó tó ń gbà lọ́wọ́ mi, mo fẹ́ mọ̀ bí ó ń ṣiṣẹ́. Thank you so much. Tẹ́yìn tẹ́ wà lórí Twitter, ẹ bá wa pín tò. Now, mo fẹ́ tún lọ wo àwọn kan tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ post. Ó ní Ọbásanjọ́ is in America. If you know, you know. Council of State call, possibly the last one. Àní Nàìjíríà fi pín ọ̀nà tó fẹ́ bá pín, tó bá yẹ kó Ọbásanjọ́ náà ló fẹ́ push nǹkan kan tó máa fi pín. Ṣe mọ̀ pé lánàá wọ́n ṣe Council of Elders àwọn former president, ó náà parí Buhari ń bẹ̀ náà, Mannequin. Ṣe mọ̀ pé Buhari ò wá sí London látijọ́ tí Buhari ti di president? Yẹmi Fatoki, mo kí ẹ ní gbogbo Lagos Island. Ògùn Ṣẹ́gun, mo kí yín. Mo kí Dr. Aliu. Dr. Aliu náà send article yẹn sí mi. Ẹ kú ṣẹ́sà. Wọ́n ní Ọbásanjọ́ wà lamẹ́ríkà. Dr. Kẹ́mi ló ń sọ bẹ́ẹ̀, Kem Talks. Ó ní Ọbásanjọ́ is in America. If you know, you know. Council of State call, question mark, possibly the last one. Kí lẹ mọ̀ tó ń sọ yẹn? Great Yorùbá Nation, mo kí ẹ. Rẹ̀mí official brother mi, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń rọ́jú, ẹ kú rọ́jú nínú Nàìjíríà ti àsìkò yìí àti tìgbà yìí, torí Nàìjíríà tàsìkò yìí kò help anybody. Mo kí namesake mi sir, Yomi Adéyẹmí Christ Foundation, the ministry, great job, keep the flag flying. Ẹ ṣé gan ni. Ìjọ á máa kún ni, àdúrà yẹn á máa gbà. Gbogbo tẹ bá ti ní lórúkọ Jésù á máa gbà ní. Inú bá ń ròyàn ní, tẹ bá ní lórúkọ Jésù, kó tó lo paracetamol á gbà ní. Tony Ages, mo kí ẹ ní gbogbo Belgium. Mo kí ẹ tẹ wà ní Canada. Ẹ má wàá gbàgbé ká máa support wa. Bẹ́ẹ̀ ni grandma náà ti bínú tán, wọ́n náà bomb bastard. Àwọn mo ní àwọn grandma méjì kan lọ́wọ́, kò ń ṣe grandma mi Awoniyi o, grandma méjì kan. Grandma yẹn ní Koiki gba lẹ́fẹ̀ẹ́ bọ́ sórí M1, orí M1 gan. Mo ní grandma M1, wọ́n ní bẹ́ẹ̀ ni M1 yẹn lèmi fẹ́ rí kẹ́ gbé fún wọn tán délẹ̀. Gbogbo tó yẹ káwa ti ṣe nìyẹn, tó tàn wá títí títí. So kí lẹ rò pé Kẹ́mi Olúnlọ́yọ̀ ń sọ ní bíbá eléyìí náà? Mo ṣẹ̀rí eléyìí ni o, eléyìí tẹ̀kọ́ mo fẹ́ fún yín, but ó tún ṣe post eléyìí, wọ́n ṣe post ẹ̀ ní 2 hours ago. Wọ́n ní Ọbásanjọ́ wà ní Amẹ́ríkà, pé probability ni o. Great Yorùbá Nation, mo kí ẹ brother mi. Probability wà pé this could be the end of the final Nigeria. Just watching you now, long live White Lion. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo dẹ̀ ní bàjẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ á ní dalẹ̀ yín. Gbogbo ibi tí bá wà, tó bá ní wọ́n fẹ́ dalẹ̀ ọmọ Yorùbá, màá bọ́ta, màá wá sọ fún yín. But for now, there's nothing like that. Ṣe má jẹ́ kí gbogbo rumour kan tó rumour kan. Mo ní èmi àti bàbá ṣì wà nù meeting kan lánàá, meeting ọ̀tọ̀ọ̀tọ̀ tó yàtọ̀, complete different meetings. Ṣe má ẹ̀kẹ́ni kankan sọ fún yín pé ẹ Yorùbá Nation tó ń ṣe yẹn, ẹ dẹ̀ bá wa follow brother mi, Mr Jaye TV, èèyàn Koiki Media ni. Ẹni tí bá ti ní kẹ́ bá mi follow, ẹ bá mi follow ẹ.
So ẹ má yẹ kẹ́ni kankan sọ fún pé ẹ beer parlour talk, ẹ ṣé olóyè ti di ó ti kúrò. Yes, àìtí jáde because strategy gbọ́dọ̀ jáde. Tabaníká jáde kọ́ ni problem, but a fẹ́ jáde pẹ̀lú strategy. A kàn fẹ́ jáde gbùrùgbùrùgbùrù ká má tún mọ ibi tá à ń lọ. Ó yẹ yín nísìn. So gbogbo yẹn ó wà very very important. Èmi mo ní tí bá ti ń ṣe program kan, máa bá mi fi sílẹ̀ kankan ohun tá a fi ń gbowó. Kọ́lé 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 sílé Koiki Media kólé expand. Ẹ rántí pé Metro newspaper, 980,000 lọ́n print. So mo bẹ̀ yín, ẹ dá sí ìnà mission yìí. Ẹlòmíì wà lóòótọ́, mo kì í fẹ́ sọ pé à ń ṣe charity ní bíbá, but mo ń gbìyànjú ìwọ̀nba tí mo lè ṣe and I will not stop doing it. Ẹlòmíì wá bá mi, màá ní mo ní. Ẹlòmíì dẹ̀ máa wá, màá ní mo ní. So but ìyẹn ò lè help current situation. Internet nípa fẹ́ government tó ń ṣiṣẹ́, government tó máa represent wa, government tó máa stand fódodo, government tó yẹ pé security. Ẹ̀ rántí pé security la sì ń sọ̀rọ̀ ilé nísìn. Tí security yẹn, mo ṣe ń wọṣọ sójà títí week yìí, ọ̀sẹ̀ sójà ni màá máa wọ̀, ó dẹ̀ máa gbóná láàrin méjì ẹ̀. Mo fẹ́ ṣe like aṣọ tí mo wọ̀ yìí. Má lọ wọ́ọ́rọ́ ẹ̀ Nàìjíríà o, torí pé wọ́n mọ value tó ń pè ní military wear. Kéèyàn wọṣọ military, èèyàn fi ń pọ́n military lé ni pé o nífẹ̀ẹ́ wọn. Mo kíyà mi Christina, mo ti rí látẹ̀ nǹkan Tolúwa láṣẹ, ìyá dáadáa, Kẹ́hìndé Tolúwa láṣẹ, grandma nìyẹn o. Tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n, ẹ̀ grandma tọmọ wọn ṣaláìsí nínú bomb blast. Kò dá kí n máa rán wọn létí bẹ́ẹ̀ yẹn, but kò sí nǹkan tá a máa ṣe sí, wọ́n ti gbà fọlọ́run. Please stay with your wives and children at the moment. They have missed you for nearly for years. Bẹ́ẹ̀ ni grandma ní má lọ́lé o, Kóìkì, má lọ́lé rárá o. Grandma bọ̀ mọ́ ìdí lọ́lé náà, ó ti tójọ́ 3 tí mo ti lọ́lé ẹ bọ̀ àti ìgbìyànjú pa fi lọ nísìnyí. Anyway, mo kí lẹ́ẹ̀kan sí ẹ bá tún kí grandma Ṣèyí Mákindé ò tí pe màmá yẹn látijọ́ tí ọmọ wọn ti ṣaláìsí nínú bomb blast Ìbàdàn, àwọn bomb bastard. Kò ní bàjẹ́ fún yín. Ìyá yẹn tí wọ́n á múnú owó tó sí, wọ́n fi ń wọ́n ní kí wọ́n tọrọ owó, tọrọ owó lọ́wọ́ yín o. Ilé wọn tó bàjẹ́ ní bomb blast yẹn, wọ́n tún wọ́n á múnú owó níbí báyìí, wọ́n ń send ẹ̀ sí Nàìjíríà láti fẹ́ fi túnṣe. Kò ní kí wọ́n fẹ́ gbé níbẹ̀. Àwọn èèyàn náà la fi ń ṣàánú, ṣàánú, ṣàánú iná ṣáá ni, ṣàánú, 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 òun náà ló gbé. Ẹ ẹ̀gbọ́n mi bọ̀, ẹ ti sá lọ tó jọ́ 3, ọmọ fáìn nìyẹn o. Ọmọgbọ́láwọn Albert márùn lórí Instagram, mo rí látijọ́ yo. Ṣé project yẹn tó ti bọ́ sí ni? Ṣé táwọn kan bá ti gba project báyìí nílọ, àwọn kan náà máa ń gba project to project manager. So mo kí lẹ́ẹ̀kan sí ẹ ká continue torí àsìkò. Mo dẹ̀ fẹ́ káwọn tó wà ní Nàìjíríà kó má jàǹfààní nǹkan tá à ń sọ nígbà tá a bá ń sọ̀rọ̀. So mo fẹ́ béèrè pé ṣé ìrìn tó Ọbásanjọ́ ń rìn lẹ́nujọ́ 3 yìí, ṣé rìn pé kó pín Nàìjíríà ló ń rìn àbí rìn ta rẹ̀? Torí pé Dr. Kẹ́mi náà máa ń ní intel tó pọ̀ gan, ó gbóná gan ni, kò ń ṣe kékeré o. So ó ń sọ fún wa nísìsiyìí pé this council, ẹlòmíì ọmọ tán pè ní Council of State o, ẹ jẹ́ kí n lọ mú jáde. Council of State ṣẹlẹ̀ lánàá ní Nàìjíríà. Lákọ̀ọ́kọ́, kí ló ń pè bẹ́ẹ̀? A Council of State is a governmental body in a country or a subdivision of a country with the function that varies by jurisdiction. It may be the formal name for the cabinet or it may refer to a non-executive advisory body associated with the head of state. So lánàá ní Nàìjíríà, there were Council of State meeting tí Jagaban ló lead ẹ̀. So mo fẹ́ lọ mú fídíò yẹn jáde bí akákọ̀rí gbogbo wọn. So this was the Council of State. So ẹlòmíì ò ṣe rí níbí báyìí. Ẹ mo fẹ́ ká parọ́ o. In tó ò bá yé yín, ẹ fi sí comment section. Tí bá pick ẹ̀, màá ṣàlàyé ẹ̀. Mo fẹ́ jẹ́ ká jọ gbádùn ara wa. Ẹ àròlé ló máa ń sọ bẹ́ẹ̀. Àròlé, a máa gbádùn ara wa níbí báyìí. Mo like àròlé 10 10, kọ́lọ̀ máa wà pẹ̀lú ẹ̀. Ẹ̀gbọ́n mi Triple RS ní ṣé a lè trust Ọbásanjọ́ ṣá? Ṣé a lè trust Gowon nìyẹn o àti Abdulsalam? Àwọn ò lè make ẹ̀ wá síbẹ̀, so àwọn join by Zoom. Mo mọ àwọn méjì tó kù náà, ó dà pa bíá nìyẹn. So Council of State yìí, ó jẹ́ kó Ọbásanjọ́ wà ń bẹ̀ lánàá. Ẹ mo mà kíyà dáadáa, Fọ́nbò Fọ́nbò Sùnbọ̀. I'm sure pé Sùnbọ̀ lórúkọ yẹn, mọ́mí, àbí? Because S ló yẹ kó jẹ́ bí èmi dẹ̀ ni mo mix ẹ̀ tẹ́ fi ní fọ́nbò, because mo mọ̀ pé Sùnbọ̀. Ẹ jẹ́ kí mọ̀mọ́ mi kí n lè pronounce ẹ̀ dáadáa. Mo kí n yẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ bá ń kí gbogbo àwọn ọmọ yẹn kàn yọ̀yàn lẹ́nu ni nínú sọ́mà yìí. Múra kí n máa tì wọ́n lọ sọ́dọ̀ àwọn grandma kan kó máa bá ń tọ́jú wọn kí n lè ráyè nulẹ̀. Mo ń ṣeré ni.
Mo kí wa. I just want the program to be a bit relaxed today, okay? So mo kí àwa Rachel, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Now, tó o bá mọ tán pè ní Council of State meeting, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀. À ní play gbogbo 13-minute video yìí. Ẹ̀yin tẹ́ wà lórí other platform, ẹ ní lè rí video yẹn, but ẹ máa follow ẹ. But tó bá yẹ pé ẹ fẹ́ máa follow video gbogbo tí mò ń show ní background, á jẹ́ pé ẹ máa lọ sí another Facebook tí mò ń run tó yàtọ̀ sí ìtẹ́tí ń wò mí tẹ́ ẹ̀ rí nǹkan kan tó yẹ pé background Ìgbòho ń bọ̀ London nìkan lẹ̀ ń rí. So because I'm running multiple channel this afternoon, èmi náà test, testing, testing ní ẹ ká dúpẹ́ fọlọ́n. So ẹ jẹ́ ká gbọ́n tí wọ́n sọ ká wá. Ẹ̀gbọ́n mi rí ẹ triple I ní pé ṣé a lè trust Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ pé kó pín Nàìjíríà, àti pé kí ló dé tó ṣe ń ronú sí bẹ́ẹ̀ nísìn? Ṣé torí pé Tinubu wà níbẹ̀ ni? Ṣé nǹkan kan wà tí Tinubu náà fi fà lẹ́pọ̀n? Tẹ̀yàn pé Tinubu náà nísìn wà nínú orí oyè báyìí, bí a Buhari ò lè ṣàwọn nǹkan kan torí a máa pé kó má lọ step to ẹ mọ̀ pé general to general àwọn méjèèjì, but Tinubu ò kì í ṣe general, òun ń ṣe military. Bóyá ó ṣeé ṣe kó lè ní kó lọ investigate energy sector tí Ọbásanjọ́ tán ní $16 billion ló sọnù. Ó sọnù ní o, àmọ́ ibi tó wà. Ó dà pé tèmi ti dry, ẹ jẹ́ n sáré ǹdẹ̀ máa mọ́ mi sí. Ẹ má bínú sí mi, ọ̀ kúkú sanwó fún mi. Àwọn ilé tí mò ń lo kíní wọn báyìí, òrí gan ló yẹ kí n máa lò. Yorùbá nation is not negotiable. Bẹ́ẹ̀ ni, èmi ò ní jókòó síbi tó ti máa negotiate Yorùbá nation fún against ọmọ Yorùbá láyé láyé, kò sí nǹkan tó jọ. So ẹ jẹ́ ká gbọ́ díẹ̀, màá mute mic mi, ká kọ̀ gbọ́ snip view díẹ̀ nípa nǹkan pè ní. I'm watching you from Abuja. Ẹ̀ẹ́n, báwo la Abuja lálẹ́ yìí? Àwọn Abuja girls nǹkan bẹ̀, àwọn serekode wọn náà pọ̀ nínú Abuja. Àdúrà yẹn á máa gbà sí lọ́hùn ni. Gbogbo ìgbà tí wàhálà bá máa bẹ̀rẹ̀, ẹ̀yin ò ní sí níbẹ̀, torí wàhálà máa bẹ̀rẹ̀, àwọn northerners náà máa forí Tinubu fàgbọ́n. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ìdòwú ẹni afẹ́ ní we need to trust, we don't need to, ó rà pé we don't lẹ́nu ṣé ẹni we need to trust ni, we need to trust anybody ní Koiki. Ṣe ṣúọ̀ pé nǹkan tẹ́ fi sọ nìyẹn àbí we don't? So òyìnbó burú gan báyìí, àwa dẹ̀kọ́ la ní. So ẹ má worry tẹ́ bá ṣe mistake, èmi náà máa ń ṣe mistake. Mọ̀mísí mi máa ń correct English mi ní all the time. So ẹ má worry pé mo type nǹkan kan kò correct, àwa kọ́ la ní English. But ẹ bá kọ́ ní Yorùbá gan, pé èmi náà máa ń struggle láti kà. So ẹ má blame ara yín. Àwa mọ̀mísí mi lọ sí ìrìn àjò kan láìpẹ́, gbogbo ilẹ̀ mọ̀ ìrìn àjò yẹn, àní láti tún máa elaborate yẹn. On our way coming back to London, wọ́n dé France. Ẹ France tó dé yẹn, ẹ mọ̀ káwọn yẹn ń sọ English. So tó bá sọ English, wọn náà wọn no English. So ẹ má jẹ́, we don't need to trust anybody, okay? Ọ̀dà wọn ni ká má trust anybody. So but tí Ọbásanjọ́ bá padà sọ pé kó pín Nàìjíríà kọ́, kí la máa ṣe sí yẹn? Ṣe bó favour wa náà àbí ó favour wa? Gbogbo tó máa pín Nàìjíríà là ń fẹ́, gbogbo tó máa da Nàìjíríà rò lèmi fẹ́. Ah, Koiki, má máa gbàdúrà bẹ́ẹ̀ yẹn, àní Nàìjíríà ti dàrú tipẹ́ náà. Ẹ jẹ́ ká gbọ́ State of the Council meeting ẹ̀, ká wá padà sórí ọ̀rọ̀ tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ń sọ. Ẹ má bínú, èmi mo pọ̀sẹ̀ now. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bíbá ṣe rí ìtẹ̀kọ̀rọ̀ra rí ìtàn pè ní tí ìbá get Yorùbá yẹn dáadáa, ẹ bá mi kọ sí comment section. Ìgbà ò lọ bí òréré tí wọ́n ní tíyàn bá àwa gan tá à ń lò bàbá ẹ̀, a gbọ́dọ̀ lò dáadáa kó má bàbà jẹ́, torí pé tíjọ́ kan tún máa wà, àwọn náà tún máa jókòó, tún máa ìgbà tèmi náà máa ń ṣe media tí máa ń pariwo adékò àti ìwà Yorùbá nation. Ẹ fún mi lẹ́mú bẹ́ẹ̀ yẹn, ó yá ìyá, ó yá, fún mi lẹ́mu kó wá fọwọ́ ra pọn mi, kó bá ń ṣe àwọn ìkànnà ẹsẹ̀ mi. Ẹ ìyá ti dàgbà díẹ̀ ńgbà yẹn náà, ìyá wà nínú abúlé mi ní Ìjẹ̀bú Òde, àbí kí n lọ gbé lọ́nà Èkìtì tí mo dẹ̀ mọ̀ pé Fúlàní ò ní máa pa mí. Ẹ pé tí bá jókòó bá mi mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì mi wò mí pẹ̀lú satellite. Hey, hello, how are you? I love you. Ìyá dẹ̀ máa sùn, kódà máa sùn sínú àbà. Ẹ rí Jonathan níwájú, ẹ wo Buhari lẹ́yìn, bó ṣe máa rí fún Tinubu náà nìyẹn tó bá succeed ìjọba yìí. That means pé Tinubu náà máa lọ. Ẹ gbọ́ mi dáadáa. Ṣẹ̀rẹ́ yìí tẹ́ ń sọ pé àfẹ́, mo kí bàbá mi Kẹ́hìndé Oseni Salami. Ẹ̀yin tẹ́ ń sọ pé àfẹ́ Yorùbá nation, àfẹ́ Yorùbá nation, okay, we agree, àfẹ́ Yorùbá nation. Kí ló dé tẹ́ ẹ fẹ́ gbọ́ Chief Sunday Igboho's voice? Níbo lẹ́yìn tún já sí báyìí? Ẹ̀ẹ́dẹ̀ ń ṣàlejò wa, kí lẹ fẹ́ gbọ́? So voice tèmi tẹ́ ń gbọ́ kò tí wà enough tó kí n pe olóyè, ìyẹn máa tẹ́yìn lọ́rùn.
Báwo lẹ ṣe máa ń ṣe báyìí? Ṣé gbogbo ìgbà lẹ máa ń gbọ́ voice Joe Biden? Ẹ̀ ń gbọ́ voice Koiki Media, ẹ mọ̀ pé ti gbọ́ voice olóyè. Mo ní mò ń ṣe program, Sultan ń record ẹ̀, ẹni ẹ fi gbọ́ voice olóyè. Ẹ má ṣẹ̀mí lẹ́yìn ìrọ̀lẹ́ yìí o. Ẹ dẹ̀ ń ṣàlejò mi lórí platform ilẹ̀ fi gbọ́ voice olóyè fún olóyè náà làwọn fi máa fà bí pọ̀nmọ́ káàkiri bẹ́ẹ̀ yẹn. Ẹ ká respect bàbá yẹn náà, ó ní private life. Now, ẹ wo Buhari lẹ́yìn, ẹ wo Jonathan níwájú. Ìjọ kan náà máa ń bọ̀ ọ́. Bí Tinubu ṣọdún 8, bó ṣọdún 8, bó ṣe máa rí náà nìyẹn. So why now tí a fẹ́ kú sínú Nàìjíríà torí Tinubu? Because one day, bó Tinubu náà ṣe máa tọ́ máa pè wá fún kò tẹ̀ ní by that time náà, kò tẹ̀ ní sí Nàìjíríà mọ́ náà lágbára Ọlọ́run. Àdúrà tèmi nìyẹn. This is the reason why mo kí bàbá wa Bíọ́dún Adébùsọ́lá. This is the reason why we are crying out every day that we need to get the hell out of Nigeria. Ṣe jẹ́ ká continue video yẹn. Mo kàn fẹ́ kẹ́ wo ṣe rí i pé Jonathan ló wà níwájú. Ẹ̀yin tẹ́ ẹ̀rẹ́ má worry, ìyẹn mo ṣe ń ṣàlàyé fún yín. Buhari wà lẹ́yìn. Dead or alive, ṣé bàbá. Buhari ló wà níbẹ̀ nígbà kan. Buhari ló wà níbẹ̀ nígbà kan. Buhari náà tún wá dẹni tó ń dúró kí Tinubu wọlé dé. Ṣé mọ̀ pé if tá a bá tètè máa pariwo pé ká kúrò ẹ, Tinubu á hand over power padà fún North, kò dẹ̀ sí nǹkan tá a máa ṣe sí. That is, mo kí brother mi Dizima 123. That is the reason why we can't take any chances pẹ̀lú Tinubu, because àmọ́ hidden agenda, àmọ́ kódà àmọ́ tí Tinubu stand fún. Ta ló mọ tí Tinubu stand fún? Restructure, regional constitution, economy, Yorùbá nation. Kí ni President Tinubu stand fún? Ó máa fix ilẹ̀ Yorùbá fún wa. Let's go back to the video. 6:22 p.m. local time from London ní ẹni 14 August 2024, Koiki Media Live. In tó fẹ́ torí ẹ̀ parẹ́ kó fẹ́ jẹ president náà nìyẹn. This is exactly tí Tinubu ṣe fẹ́ sọ pé òun lòun ló kàn, kò kàn ọmọ Yorùbá. Ó fẹ́ prove fún Fúlàní pé òun náà lè débẹ̀. Ọlọ́run dẹ̀ gbé débẹ̀, there is no doubt about that. Èèyàn kọ́kọ́ ló gbé débẹ̀ torí ó ríga rẹ̀ wọlé ni, but ohun Ọlọ́run Elédùmarè ló gbé débẹ̀. Bóyá ó máa wá ohun Elédùmarè kó parí tenure yìí, time will tell. But in tó fẹ́ ṣò gangan náà lélẹ́yìí pé Buhari bá débẹ̀, èmi náà lẹ́tọ̀ọ́ láti débí báyìí. Bí Jonathan bá lè débẹ̀, ta ni Jonathan? Èmi náà lẹ́tọ̀ọ́ láti débẹ̀. Ṣe ni pé gbogbo wọn dé ibẹ̀ before òun? Òun ló gbọ́dọ̀ jẹ́ the last person tó máa wọlé. Àwọn tó kù ti gbọ́dọ̀ wà lórí ìjókòó. Now, tẹ́ bá wo body language Shettima ní the other side, Shettima náà ń gbàdúrà pé kọ́lọ́n jẹ́ kíkú pa Tinubu. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ní tí Shettima ń sọ nìyẹn, pé kọ́lọ́n mú ikú pa Tinubu, torí bí Tinubu bá kú lọ́wọ́ yìí, ẹ́ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Shettima di president straight away. Are you with me? Ṣé ẹ̀ ń follow program yìí? Ṣé ó ní meaning? Ṣe rántí pé bíyà ẹ rí body language yẹn? Ẹ jẹ́ kí n rewind ẹ̀ sẹ́yìn sí ẹ̀. Ẹ máa wo body language. Ẹ wo Shettima. Ṣe mọ̀ pé Shettima náà ń gbàdúrà nínú ọkàn ẹ̀ pé Ọlọ́run máa pa Tinubu jàre kémi lè tètè débẹ̀, torí pé ojú ń kàn àwọn northerners. Ìyẹn ló ṣe lọ erupt ọ̀rọ̀ Russia flag jáde. Kò ń ṣojú lásán, it is a deliberate act ni àwọn ọmọ northerners sọ pé Tinubu, kò sí nǹkan tó lè fi wá ṣe. We will run the Russian flag right inside. Ẹ jẹ́ ká gbọ́n tí arábìnrin fẹ́ sọ. DW, àwọn German ló ní. Ẹ farabalẹ̀, ẹ̀yin tá à ń bá sọ̀rọ̀. Mo kíyà mi Grace Olúṣòótọ́. Ẹ̀yin ọmọ Yorùbá mo tó mọ̀ ń bá sọ̀rọ̀.
A bínú sí Tinubu, àwọn ò bá Tinubu jà. Ẹni Kóìkí ló sọ bẹ́ẹ̀. Àmọ́ ikú fẹ́ pa Tinubu látara Shettima. Ikú fẹ́ pa Tinubu látara Shettima. Ẹni mi mo sọ bẹ́ẹ̀. Tó bá rí ìjọba ìṣedélẹ̀ tán, ohun Elédùmarè ni. Ẹ gbọ́n mi, ọmọ Yorùbá, ẹ sọ fún Ṣèyí Tinubu pé bàbá rẹ̀ ẹ wọ́n lè gbé orí bàbá rẹ̀ padà wá sí South West bọ́n ṣe pẹ́ MKO Abiola kò pọ̀ jù. These people don't care whether you are who or you are not who. Wọ́n pa Délé Gíwá, wọ́n do you ṣe mọ́ a sọ pé Abiola ò ní lọ́wọ́. Ṣe mọ́ táwọn èèyàn mọ capacity MKO Abiola? Ẹ̀mí tó pè ní MKO Abiola mọ̀níkúdí owó, wọ́n pàṣàbùjá, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ìgbà yẹn ló yẹ kí Yorùbá ti pull out kúrò ní Nàìjíríà, but olè táwọn Tinubu olórí burúkú yìí náà fẹ́ jẹ, àwọn bomb bastard. Ó ní ó dà, ẹ bá pa Abiola, èmi máa débẹ̀. Ó ní tẹ bá pa Abiola, òun máa débẹ̀, òun máa sacrifice, kódà òun lè fọmọ òun bọ̀gún torí ẹ̀, torí wá ti dífá oríṣiríṣi fún Tinubu. Àwọn babaláwo, àwọn tó ń ṣàdúrà fún, àwọn àfáà tó jókòó sínú ilé ẹ̀tọ́ wà lórí awọ, wọ́n máa deliver message fún pé bàbá yìí máa débẹ̀, bọ́ àwọn nǹkan kan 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 máa bá lọ, á ní kó ṣẹlẹ̀. Ọmọ Yorùbá ní gbogbo wa. Mo kí láti United Arab Emirates. Àwọn èèyàn follow program mọ́, wọ́n ti wà distracted. Àdẹ̀ tí gbọ́yàn síta, torí tó bá yẹ pé mo gbọ́yàn síta nígbà wo bí ẹ̀ máa dàrú nísìn. Ẹ má bínú, ẹ̀yìn ìyá mi. Mo ní Tinubu, ẹ wo Shettima ní bíbà, olórí burúkú. Ẹ òun dà fídíò yẹn dà. Ẹ wo Shettima, ẹ wo bí òun náà ṣe dúró. Kí lẹ rò pé ó ń wà lẹ́mìí Shettima tó jẹ́ ọmọ? Àwọn kan ní Kànúrí ni, àwọn kan ní Fúlàní ni, àwọn kan ní Haúsá ni, but whatever it is, kò kí ń ṣe ọmọ Yorùbá, kò lè nífẹ̀ẹ́ Tinubu délẹ̀. Àwa gan tí nífẹ̀ẹ́ ara wa délẹ̀ ni. Ṣáwa gan tí nífẹ̀ẹ́ ara wa délẹ̀. Now, ǹjẹ́ yìí náà mọ̀ nísìn pé inú ewu ni gbogbo wa wà? We are all in danger, because do you still want to be known as Nigeria after tí Tinubu bá ṣe tán? Tí ẹ mọ̀ pé disaster ló máa jẹ́ ṣá. Mo kí bàbá mi, mo kí grandma lẹ́ẹ̀kan sí, Christina SK Tolúwaláṣẹ. Wọ́n ní Shettima bá gba tó bá mo fi ka Yorùbá. Wọ́n ní bí tí Shettima bá gbádárú ikú fún Bọ́lá, ọmọ Shettima ń kọ́. Àbí Yorùbá yìí náà nìkan náà kó ṣàánú wa. Ẹ ṣàmú ẹ̀yin tẹ káàdì nínú comment, ẹ̀ ti gẹ̀tẹ̀. Mo kí daddy mi Ìdòwú Samuel, bàbá mi Sunday Àfọlábí. We are here telling us that we love Tinubu so much. A gbàdúrà kú fún bó ti fọwọ́ rẹ̀ fi ikú sí rẹ̀ lọ́wọ́ báyìí. Ẹ wo fídíò yìí, ẹ wo body language Shettima. Ṣe mọ̀ pé Shettima kì í rẹ́rìn? Emmanuel ní this program is hot. Ọlọ́run kò hot, mo fẹ́ kó calm ni. Ìyẹn mo ṣe tán fan sórí. Tí bá fẹ́ kó hot, máa pa fan, máa tilẹ̀kùn mọ́rí, máa ṣe gbogbo, á máa gbóná gbódógbódó. Kevin ní, "How do you read Shettima's mind?" Ah, ó mà ṣe o. Do you want me to show you another image of Shettima? Do you understand that this Shettima also have an agenda? The same way Tinubu has an agenda, he also has an agenda. Ẹ jẹ́ ká mú fídíò yẹn lọ sẹ́yìn díẹ̀ sí i. Now, Jonathan àti Buhari ti débẹ̀, so wọ́n ti lọ whisper fún Tinubu pé àwọn the former president ti wọlé. Now, ẹ jẹ́ ká wo fídíò yẹn ká tó padà sí flag Russia yẹn níbí báyìí. Máa pọ̀ sí, máa mute mic mi, mò ń bọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ má bínú, ẹ̀yin tí ẹ wà ní channel báyìí, ẹ má bínú lẹ́ẹ̀kan sí. Tẹ́ bá fẹ́ rí gbogbo tí mò ń show yẹn, ẹ máa lọ síbi tí mo ti ń show lórí software, because mo ń run multiple channel. That's the reason why you are not seeing anything. Ẹ̀yin tẹ́ wà lórí bíbà tí fídíò olóyè dínà ń show lẹ́yìn, mo kí gbogbo alẹ́ nǹkan sí.
Èmi fẹ́ kọ́ mú mi ni èmi ò gbà wà gbọ́ anthem, kò sí tó kàn àpọ̀ anthem, sọ yẹ ká fast forward ẹ̀. Now, ẹ wo ṣe ta ló mọ bọ̀bọ̀ yìí? Ta ló mọ máa yìí? Délé Aláké nìyẹn. Ah, government dùn gan. Ẹ mọ̀ tó ń pè government ni ó máa ẹni tí Ọlọ́run gbọ́dọ̀ fi nǹkan sẹ́mìí ẹ̀ tí kò ní darapọ̀ mọ́rú jìbìtì báyìí ẹ̀ ó rí ẹ̀. Mo rántí gbà táwọn kan kọ́ bẹ̀rẹ̀, wọ́n ní ìwọ náà ní price. Tábà ti kówó fún yín nísìnyí pé máa lọ shut up. Mo ní ẹ̀ẹ́n, tábà ti kówó fún wa, wọ́n ní kò sẹ́ni tó ní price. Mo ní price owó kọ́ lọ́ máa fẹ́ fà wá, wọ́n máa dẹ trap obìnrin fún wa ni. Ìfádẹ́ ti sàn yẹn fà wá, àwọn babaláwo ti sọ, Jésù Kristi ti sọ fún mi, Ànábì sọ pé sá fún àwọn obìnrin. Ọ̀rọ̀ owó kọ́ lọ́ máa fi trap wa, ntọ́ lè fi trap wa, obìnrin wà nínú ẹ̀. Ẹ wo Délé Aláké bó ṣe ń rẹ́rìn-ín múkẹ́lẹ́. Mo ní gbádùn ẹ̀ dáadáa, but it is a temporary place. Délé Aláké, ẹ̀gbọ́n mi, ẹ make sure pé ẹ gbádùn gọ́ọ̀mẹ̀ntì yìí, but it is a temporary place tí kò favour ọmọ Yorùbá, but ó favour ìwọ àtàwọn tẹjọ jẹ́ cronies. Àwọn tó bá mọ Délé Aláké nísìn, wọ́n á máa lọ́bì oríṣiríṣi nǹkan. Tó bá dẹ̀ jẹ́ni tó lawọ́ dáadáa, oh yes, wọ́n gbọ́dọ̀ gbádùn ẹ̀. Owó gọ́ọ̀mẹ̀ntì ló dùn náà jù, government money, owó ìjọba ló dùn náà jù, torí pé kò wà accountable for anything bíi ti Nàìjíríà àti Áfíríkà. So Délé Aláké náà ń rẹ́rìn, ẹja gbọ́n tó sọ.
As you all are aware, the Council of State just concluded its meeting with all the former heads of state in attendance, physically or virtually. The last count, I think, but most of them were the physically attending ones, the former head of state, General Buhari, and Goodluck Jonathan were there physically, and the rest were there virtually via.
Kí ló dé tó Ọbásanjọ́ ò sí níbẹ̀ this time around? I'm just asking. Okay, ṣé Ọbásanjọ́ wà wẹ́ẹ̀ pé wọ́n máa ṣe Council of State meeting? Okay, ó wà lamẹ́ríkà, ṣé kò sí internet lamẹ́ríkà ni? Is there no internet in America for the president, the former president, to have joined? What is it that we don't know? Bí àṣà Simon ani, what you don't know is bigger than kìnnì kan. Kíní kan tá a mọ̀? Dizzy man sọ pé it is important to consider that once this individual, Bola Ahmed Tinubu, leaves their position, the progress achieved by Bola Ahmed Tinubu is at risk of being undone by negative influences, as has been the case in the past. Òyìnbó yẹn pọ̀, wẹ́jẹ̀ ń break it down. Ntí Dizzy man sọ ni pé gbogbo ohun tí Tinubu bá ṣe ní dáadáa kí Nàìjíríà fi lè progress, níjọ́ tó bá ti kúrò lórí oyè gbẹ́gẹ́, tí Shettima àbí El-Rufai bọ́ sí, àbí Matawalle, àbáwọn tó ń dúró dé ní north, torí wọ́n ní fi Yorùbá jẹ́ mọ́ o. For now, wọ́n máa yí gbogbo ẹ̀ lágbo ni o. So what is now the essence of all this? So gbogbo eléyìí tí Délé Aláké sọ nísìnyẹn, ó ń sọ tiẹ̀ torí pé ẹ rí i pé òun náà tí ó ti ń chop up. Kò yẹ pé kò chop up tẹ́lẹ̀. Position tó wà yẹn, ibi ilé owó gangan lòun wà. Ó náà lòun sọ fún Tinubu pé kò wà níbẹ̀. Kí lẹ rò pé wọ́n ti jọ dì tẹ́lẹ̀? Ó dàbí kémi náà máa sọ pé, ah, tàbá ti gba Yorùbá nation o, èmi ni máa wà níbí báyìí o. Torí kíni? Torí kíni? So Délé Aláké tó ń sọ̀rọ̀ nísìnyí, ẹni kó gbádùn gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ dáadáa, àmọ́ kò favour ìran ọmọ Yorùbá, because presently, láì bá ṣe ń sọ̀rọ̀, we is not even favouring us security wise. Gbogbo ibi tó ti ń wa kùsà wa pátá, Délé Aláké ò tí protected. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ sí ká tó tẹ̀síwájú.
Zoom. So in essence, in principle, all of them were in attendance, and that's a very eloquent testimony to the kind of support that they are giving to Our current president, President Bola Ahmed Tinubu. A lot of issues were exhaustively discussed at the meeting. And of course, you know that apart from the former heads of state, the constitutional composition of the Council of States includes all governors, security advisor, attorney general, and the rest. So the governors were all in attendance as well. And some of us ministers were invited to make presentations on our roadmap, on what we've been able to achieve.
Ẹ rí i pé mo rẹ́rìn. Àwọn wèrè, ẹ bá mi sọ pé àwọn wèrè. Roadmap tí Buhari àti Yẹmí Ọ̀sínbàjò ṣe, níbo ló wà? Ẹ bá mi wá, ẹ bá mi béèrè lọ́wọ́ Délé Aláké pé the roadmap tí àwọn Yẹmí Ọ̀sínbàjò, short man devil, àti Buhari Fúlàní man, níbo ló wà? Ẹ bá mi béèrè pé roadmap tí wọ́n lò pé Nàìjíríà máa progress o, níbo ló wà? Ìjáyé wa rọrùn lẹ́yìn ìgbà tí àwọn méjèèjì tó ti lọ? What has been the roadmap? Tẹ́ ẹ̀ bá ti gbọ́ tẹ́lẹ̀, ní October inú ọdún yìí, àmọ́ wọ́n ní dinner ń bẹ, dinner wà. Fẹ́ni tó báyìí ti gbọ́, ẹ jẹ́ àfi àwọn wèrè yìí sílẹ̀ náà, ká kọ́kọ́ lọ gbọ́ bí dinner ṣe fẹ́ rí ní October. Mò ń bọ̀, mọ́ ìtìdè.
Lálàá olùlọ́jọ́ 10 oṣù 10 sẹ́fẹ̀ gbọ́. Lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọba Ládìkún lóye Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá, aka Ìgbòho Òòṣà. Nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́ lọ́dọ̀ àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa, Ọmọọba Adédayọ̀ Fáládé, àti gbàkejì ààrẹ Mọ́kẹ́ǹdé Àbẹ̀bí, tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforí hàn. Wàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò, Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá, láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dàgọ́ 12 òru. Bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù 10 tó jẹ́ ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho. Lẹ́yìn tọ́láyọmí Koiki Media àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de fi parí sí Paris, Trafalgar Square. Tó wá di ọjọ́ 13, ọjọ́ kẹrin dinner with Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrì, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979, Yàtùbí lórí +447 570 320 030, Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dọ̀ àpapọ̀ ọmọ Yorùbá fẹ́ kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyẹ̀dún, a sì ń sàmọ́tò àsàmọ́tò sẹ̀ ní ìtayà tọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá pé ẹ ṣe gan ni bàbá mi Sàlámì. Wọ́n ní gbogbo ohun tí Tinubu bá ṣe pátá, tó bá ti kúrò lórí oyè, ó di mẹ́hẹ. What has happened? Ẹ̀yin tí ẹ kàwé, ẹ mọ̀ pé àwọn kan kàwé torí ẹ bẹ̀rẹ̀ sí ń bá wa argue, ẹ máa argue blindly. Ẹ sọ pé ẹ mọ analysis ṣe, iṣẹ́ tẹ lọ kọ́ ní yunifásitì nìyẹn, ẹ gba degree lé lórí, ẹ ti ń ṣiṣẹ́. What are all the road map tí Ọ̀ṣínbàjò, the road map of Ọ̀ṣínbàjò to Nigeria, ibo ló wà? Ẹ bá mi comment síta. Where is the road map that Yemi Ọ̀ṣínbàjò, the former vice president, all the road map, níbo ló wà? Mo lè lọ mú jáde fún yín àwọn tó ibi tó ti sọ̀rọ̀. Ṣé ká wá? Ẹ jẹ́ máa play lè lọ, màá wá fídíò Ọ̀ṣínbàjò fún yín nísìn. Ẹ jẹ́ máa play fídíò eléyìí lọ́nà, mò ń bọ̀. Why are we like this?
Kí ló dé tó jẹ́ pé nígbà tá a bá fẹ́ nǹkan tó máa lọ síwájú, ẹ̀yin ọmọ Yorùbá máa mú nǹkan tó máa tẹ̀lé sẹ́yìn? Ah, Tinubu o, Tinubu o, Jagaban, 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 Jagaban. Ó da, Jagaban ti débẹ̀ nísìnyí. Wọ́n ní wọ́n ń ṣe road map lọ́wọ́. Máì tí sọ̀rọ̀ road map tẹ́lẹ̀ yìí. Ẹ sọ, what are the road map? Kí ǹjẹ́ road map? Oh, continuity ní government. We are people that ó dàgbà tẹ́ pé kòkòrò máa ń rìn lórí gbogbo wa nígbà míì náà. Ọ̀ṣínbàjò was in government for 8 years. By now, ó yẹ ká ti máa rí the ripple effect of the road map. Instead, gàrí mà tí wọ́n mà ní, epo tí wọ́n, ẹ̀wà tí wọ́n, omi ṣe gbàgbàgbà gbogbogbò. Ṣé ká tún play video àwọn tó ní kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ẹ jẹ́ kí n play fún yín mọ́ni lọ́wọ́. Kí ló tún dé báyìí? Nígbà tí Buhari ti lọ ló ti gbé love lọ. Imagine kọ́mọ Yorùbá máa sọ pé nígbà tí Buhari ti lọ, ó ti gbé love lọ. How did we get to that stage? Wọ́n ní Buhari went with love. Èmi kọ́ mo sọ, arákùnrin gbóhùn sókè.
Àtúnwọ̀n mọ́ pure water báyìí pé kó lọ ra pure water wa. Pure water ń sìn, ó sì di méjì, báàgì méjì 500. Kí ló tún ṣẹlẹ̀? Èwo ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún kọ pure water? Omi tá fi ń dáná, omi tá fi ń dáná. Kí ló dé pé gbogbo nǹkan báyìí, ìnira ti pọ̀ jù, ìnira pọ̀ jù Lagos State yìí? Kí ló ṣẹlẹ̀?
Ó dà pé tí èèyàn bá ń gbọ́ fídíò yẹn, máa ń tún gbọ́ dáadáa ni o. Ṣé ó ní omi táwọn fi ń dáná? Mo ò get mẹ́ dáadáa. Ta ló gbọ́ bẹ̀ yẹn? Ṣé wọ́n máa ń fi omi pure water dáná ni? Ṣèbí inú omi tap lẹ́ máa pọ́n, tẹ́ máa fi ṣe ọbẹ̀, tẹ́ máa fi fún ẹran, tẹ́ máa fi omi tap làwọn máa ń lò. Mo ò gbọ́dọ̀ tún máa lo omi Volvic fi dáná. Ṣé máa ń fi omi pure water dáná ni? Láti jọ́ tí mo ti ń gbọ́ fídíò, dáa pé mo tún ṣe gbọ́ bẹ́ẹ̀ dáadáa nísìnyí ni o. Bàbá mi ọba ńlá ní àwọn wèrè. Mo ò gbọ́ bẹ́ẹ̀ dáadáa o. Is it that the guy is saying that we use pure water to cook our food? Àbí ìtẹ́kọ̀ọ́ mú bẹ́ẹ̀ mi náà ṣe ń fi Volvic tí mo fi ń tẹ̀lẹ̀? Ah, má ṣe o. Àwọn èèyàn comment, àwọn èèyàn ti sùn lórí broadcast. Àìrẹ̀ tí ì ṣe 3 hours nbà ní ká paná program, ká lọ wọn akẹ́kọ̀ọ́ ká kó máa lọ́lé. So bọ̀bọ́ yìí sọ nísìsiyìí pé omi táwọn fi ń dáná, kí ló ókè bí ẹ̀yẹ gan ló tẹ̀ ṣe ń dùn lọ́kàn pé omi táwọn fi ń dáná, kí ló tún ṣẹlẹ̀? Ah, mo understand o. Omi táwọn fi ń dáná. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí, kí lẹ sọ̀sà? Wọ́n ní kò sí good water ní Lagos Island o. Àìrọ́lẹ́pa mo kò lọ, kò jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi lẹ jẹ́, máa ń fún mi lówó. Tí bá ní mo fẹ́ mu coffee nísìnyí, bàbá yẹn máa send náírà. Á ní tó bá wù mí ní kí n fi ṣe ní London. Màá ní báwo mo ṣe máa tún máa wọ́n ló ní fẹ́ mu coffee, má yọ mí lẹ́nu. Ṣé ẹ̀ ń sọ fún mi nísìnyí pé kò sómi ní Lagos Island? Paris TV, ẹ̀yin ọmọ Lagos State, ẹ súnmọ́ bí náà. Ṣèbí Tinubu ṣèjọba fún 8 years. Ẹ ti da program rú mọ́ mi lọ́wọ́ báyìí o. Kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ló ń ṣẹlẹ̀ gan? What is going on? So ẹ̀ ń sọ nísìnyí pé 8 years tí Jagaban ṣe ní Nàìjíríà, ní Lagos State, kò fún wa lómi. Àwa náà máa fún wa lómi ní federal. Eléyìí wá ní kí ló tún ṣẹlẹ̀ gan? Ọmọ program, kí lẹ sọ, mummy? Ẹ ṣé mo get ẹ̀ lẹ́ni ṣá, mummy ìyá Oyèrónkẹ́? Mo gbọ́dọ̀ get ẹ̀, mo gbọ́dọ̀ tún ṣe mistake lẹ́ni o, kẹ má bàa nà mí lẹ́gba pé Kóìkì wọ́n gan tó ń teach wa gan, èmi gan máa nà ẹ́ lẹ́gba lálẹ́. Ẹ Biafra superstar náà ti wọlé o. Ó ní Kóìkì, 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 everything don tabaru. Ó ní ordinary tap water in the zoo is very dirty. Ah, why do you know that? I know you don't like Tinubu. Don't come and tell me that here, my brother. Ah, lọ́wọ́ bá o. Àwọn èèyàn máa ń confirm. Adémọ́lá ọ̀gbẹ́ni, there is no good water in Lagos State. Ah, ṣebí mo ṣe kúrò ní Lagos ní 24 years ago ni, mo ì tí pẹ́ ní London. Wọ́n ní come back home. Àṣẹ ẹ̀ lómi ní Lagos State, àṣẹ ẹ̀ lómi ní ẹgbàá 100 million lọ́wọ́ Dangote tó lọ ń ṣe refinery. Ah, omi, omi. Ah, kí lẹ sọ bẹ́ẹ̀ yẹn? Scarborough, ṣé Scarborough lẹ wà ní mọ́mọ́ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní if the Yorùbá nation leave Nigeria today, where will you buy your yam, onion? Ibo lè tún já sí báyìí torí Ọlọ́run? The Yorùbá nation has benefited the Nigeria project more than other tribes. Eléyìí ṣe darapọ̀ mọ́ wa ní o. Arákùnrin ṣe darapọ̀ mọ́ wa ní. Ó ní tá a bá gba Yorùbá nation, níbo la ti máa ra yam àti pepper? Ṣé ká bu àbí kákọ́ béèrè pé kí ló ń ṣe?
Ẹ bá mi bèrè, bàbá mi sùn lòdù, ẹ bá mi bèrè lọ́wọ́ arákùnrin yẹn. Àkókò mọ̀ bí Fúlàní ní oríṣiríṣi lókókó. Ó ní tá a bá ti gba Yorùbá nation, ó níbo láti máa ra aṣọ àti pẹ́pẹ́, máa lọ rà lọ́dọ̀ àwọn Biafra. Bomb bastard, you are a bomb bastard. So you think we don't have land? Is it not the Fulani that have destroyed our land, that did not allow our people to go back to the farm? Bí a Fúlàní kẹ̀ ní gànṣẹ́ ẹ púpọ̀ ní dẹ̀ ní Fúlàní ti báyà yín sùn ẹ́. Ìyá mi Oyèrónkẹ́ ní Lagos has a salty water. Ẹ bọ̀ pé kí ni salty water? Ẹ kọ́ ti purify ẹ̀ náà tẹ́kùn. Ẹ mọ́mì mi kan dẹ̀ fún kankan lọ mí pé Kóìkì o, ẹ eléyìí tó tún wá ń sọ yóò dà kó máa wúlò fún program ẹ yìí o. Purifier ní kíní ẹ báyìí. Wọ́n ní tó bá ti connect ẹ̀ mọ́ tap báyìí, omi tẹ́ bá fẹ́ mu báyìí, ó máa máa purify ẹ̀ ni. Ẹ mo ti rí pé Fúlàní nìyẹn tó ń bi wá pé kí lẹ sọ sà. Paris TV, wọ́n ní it is not ₦1 million o. Èmi ò sọ pé mo ní 100 million naira ni mo lọ pé kò ṣe náírà lọ́kọ́ fún Tinubu lóòótọ́ o. Tinubu ti gba $100 million lọ́wọ́ Dangote. Dangote ní e no go better for every one of us. Mo ní e no go better for you as well. Ó ní Koiki, no go better for me. Mo ní e no go better for you as well. No be me, no be $100 million your Jagaban collect for me. Now I don build refinery, Jagaban no give me crude oil. Gbogbo ẹ ti lẹ́tìkẹ́, everywhere don scatter. Ẹ bá mi wá, Ọlákúnlé, o gbọ́dọ̀ bá mi wá fídíò yẹn. Everywhere don scatter o. O rántí fídíò yẹn? Everywhere don scatter o. Ó dà nǹkan ọmọ Ìlọrin kan ló ṣe kíni. Ó ní everywhere don scatter o, everywhere don scatter o. Mo ní di fídíò yẹn, mo gbọ́dọ̀ gbé sínú software mi. Àìtí play fídíò ìtàn in tí mo sì ń béèrè ni pé ṣé kò sómi lẹ́kọ̀ọ́ ni? Torí arákùnrin yìí sọ pé kí lẹ sọ sọ, bàbá mi sun òdu. Wọn ní we have land for farming, Fulani territory imported. Wèrè màá lọ́mọ yẹn èyí tó ń sọ pé tá a bá gba Yorùbá nation, níbo láti máa jẹ́ṣọ àti ewúro àti gbogbo ọmọ àlè? Kí lẹ sọ, Paris TV? Wọ́n ní it should come to Ìmúworu. Yorùbá yìí náà ni, where we have enough garri. Ọmọ àlè nìyẹn, kò dá kankan mọ̀. Born bastard. Yeah? Oh yeah, I almost finished. One hour. I love you. Àwọn èèyàn dá sí program mọ́. Kí lẹ sọ, grandma? Ó níyẹn ẹ ti wà ní the right place, ẹ ti máa rí dáadáa. Wọ́n ní we use pure water to cook and brush our teeth in Lagos. Grandma, grandma, ṣe ń wáìnì wà lálẹ́ ni ẹ? Grandma, grandma, ẹ náà tún wáìnì èmi náà ẹ. Grandma ni a máa ń fi omi pure water. Kí lẹ sọ, mọ́mì mi Oyèrónkẹ́? Wọ́n ní we have land to plant enough food. Ẹ bá ń kí ìyàwó Janet Fashakin, oko etílé, Fúlàní ọmọ àlè. Ẹ má ìkan ọmọ Fúlàní ẹ̀dá ó máa da program lọ́wọ́ rú. A sì ń béèrè pé arákùnrin yìí ó tó shock mi bẹ́ẹ̀ ni pé ó ní kí ló tún ṣẹlẹ̀ gan? Kí ló dé gan? Ẹja àjọgbọ́ ìgé lẹ́ǹkan sí ká tó lọ gbọ́ Délé Aláké. Bí wọ́n ní Délé Aláké, ẹ̀gbọ́n mi, ẹ gbádùn Àbújá, ẹ̀yin náà ẹ kó góòlù, ẹ kó gbogbo ẹ̀ bọ̀tí. Ẹ máa rántí pé ẹ̀yin nìkan àti àwọn díẹ̀ ló máa jàǹfààní ẹ̀, kó ń ṣe gbogbo ọmọ Yorùbá. Ìyẹn la ṣe bí àtẹ bá wá fẹ́ gbà tán lẹ fi wá kó lọ sílẹ̀ Yorùbá ni tó ń ṣe pé ti kó lọ sókè òkun, torí gbogbo góòlù ló ń kó lọ sókè òkun. Australia, gbogbo ẹ̀ ló ń kó lọ ní Switzerland, UAE. Mo kí bàbá mi Kẹ́hìndé Ọ̀sẹ̀ni. Ẹja gbọ́ lẹ́ǹkan sí, mi bọ̀.
Nígbà tẹ́ ẹ̀ ta pure water láti inú mọ́tò méjì ẹ̀yìn sí àtúrọ̀mọ́ pure water báyìí pé kó lọ ra pure water wa. Pure water ń sìn, ó ti di méjì, báàgì méjì 500. Kí ló tún ṣẹlẹ̀? Èwo ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún kọ pure water? Omi tá fi ń dáná, omi tá fi ń dáná. Kí ló dé pé gbogbo nǹkan báyìí, ìnira ti pọ̀ jù, ìnira pọ̀ jù Lagos State yìí? Kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ̀ ta pure water láti inú mọ́tò méjì 500, méjì, báàgì méjì 500 láti inú mọ́tò? Àwọn tó máa tún ta kọ́lé ló máa tà. Kí ló pé ìnira á pọ̀ jù nílẹ̀ Nàìjíríà? Ìnira ti pọ̀ jù. Àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé love lọ.
Ọmọ àkẹ́ni mi, ọmọ àkẹ́ni mi, ṣe ẹni pé mo gbé ẹni pé mo lọ gbójú Buhari wọlé. Buhari wà wọ̀ wọ́n yẹn pé thank you, thank you, thank you. Ṣe ẹni ojú Buhari lẹ́gbẹ̀ẹ́, ṣe ẹni pé mi náà fojú Buhari sí. Ọmọ Yorùbá ní àtìgbà tí Buhari ti gbé tó ti gbé fẹ́ lọ. Buhari, Biafra superstar, maybe you no hear that guy wey dey talk. He say Buhari don take love, he remove love. As Buhari remove love, everything don dabaru for Nigeria. Buhari, Buhari, Ọmọ Yorùbá ní Buhari ti gbé love lọ. Wọ́n ní ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì fún mi ní update ni o. Wọ́n ní price tí arákùnrin sọ, ó ti kúrò ní price yẹn. Pure water ti di 800. Wọ́n ló ti di ₦800. So that means pé tí ó dà, èmi náà fẹ́ rán ọmọ ní ọlọ́mọ pure water súnmọ́ bí mo fẹ́ ra pure water lálẹ́. Pure water lèmi náà máa mu. Èmi náà mo lówó díẹ̀ lọ́wọ́, mo lówó lọ́wọ́. Ọlọ́run ajá máa ní ₦1,000 dà. Mo fẹ́ owó aláró yẹn ní níwọ̀n tèmi fi lè olè. Ẹ má kí n lo new one. Mo fẹ́ tọ́jú yẹn torí tí bá máa náwó fún Wàsíù, torí Wàsíù bá wá London, èmi náà máa lọ náwó fún. So intent sọ nísìnyí pé tí bá rán wọn ní pure water pẹ̀lú 1,000, báàgì mélòó ni máa gbà? Báàgì mélòó ló máa fún mi tí bá fún yàn kan ní 1,000 pé ẹ lọ bá mi ra pure water wá ládùúgbò, mo fẹ́ fi fọn eyín mi bí àṣà grandma. Grandma wo ní iná tó tọ́ làwọn ń sọ Kóìkì ní táwọn mọ̀ ni. Tí bá ní kọ́ lọ bá mi ra omi wá nísìn, báàgì mélòó? Ṣé màá rí bí báàgì 4 lórí eléyìí? Yàní Kóìkì ò ní wàhálà. Ṣé màá rí tó báàgì 4? Ẹ grandma Comfort Ológunjà náà ti dé. Wọ́n ní soon you will be using pure water to bath in Lagos State if you are still in Nigeria. Hey, ibo de grandma sọ pé máa fi fọn yín lọ́sọ. Báwo la tún ṣe máa já omi pure water? Ká tó já omi yẹn tán, máa pẹ́ ẹ̀ dáàmì pé ìyẹn àkọ́kọ́ já omi láàárọ̀. Ó yá, ìyàwó mi, ó yá, kọ́kọ́ lọ, mo fẹ́ wẹ̀. Ẹ bá lè mi, ẹ mọ̀ pé pure water yìí máa ṣe máa lọ máa gé o. Máa rí mẹ́ta rà nínú ẹ̀ ládùúgbò yín. Mr Jaye TV, wọ́n ní ládùúgbò àwọn tí bá fún ọ ní 1,000 lálẹ́ yìí wá, five bags is for ₦2,000. Mo fẹ́ ra, ah, ok, wọ́n ní máa fi wẹ̀ nú ẹ̀. Mo dẹ̀ fẹ́ náwó ìfún Wàsíù ní o tó bá ti wá London. So ìtẹ́ sọ nísìnyí pé ₦2,000 yìí báyìí nísìnyí, máa ra báàgì márùn. Ẹ ní sùúrù, omi ò wọnú lé mọ́ ni. Adékúnlé Rahman, ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì, ẹ̀yin sọ pé ní Lagos Island kò sí clean water. Grandma Comfort Ológunjà ní a máa ṣe fi pure water fi wẹ̀. Grandma Princess Awoniyi ní a máa fi fọnu ni. Eléyìí dẹ̀ sọ pé a fi ń dáná. Ó wá nígbà tí kinní kan ṣẹlẹ̀ pé wọ́n ti gbé love lọ. Ta ló gbé love lọ? Mara 2.5 bags. Arákùnrin má yọ wá lẹ́nu o. Ó ní, "Yes, the land is there, but the food is coming from the north. Your energy should be directed towards bringing business from London to Nigeria." Eléyìí ò dá kankan mọ́, ọmọ Fúlàní lélẹ̀. Ẹ jẹ́ kó ṣàmà ṣeré ẹ má yẹ lẹ́nu. Ẹ gbọ́rọ̀ dẹ̀. Ó ní kébì gbé business wá láti London wá sí Nigeria. E dey pain them. Wọ́n ti lọ. Mo sọ fún yín pé ní north, ara ń kan wọn burúkú burúkú báyìí. Ó ní kémi gbé business wá láti London wá sí Nàìjíríà. Bàbẹ́ ẹ̀ ló máa gbé business wá láti London. Bomb bastard, ọmọ àlè. Mo kí ìyàwó alájíire kókà, wọn náà ti wọlé. Mo kí yẹn káàbọ̀ sórí ìkànnì wa. Ìyàwó Elizabeth ló ń kí yín o. Ẹ jẹ́ àgbọ́ ọmọ Yorùbá tó ní Buhari ti gbé love lọ. Ẹ̀rí bí Buhari náà ṣe ń wò pé Tinubu Jagaban ó ṣàgbàjọba mọ́ mi lọ́wọ́ bọ̀, á dì pẹ̀lú ẹ̀, à máa dì pẹ̀lú ẹ̀. Ìwọ Tinubu, ó fọ́ọ̀sà rẹ̀ gbàjọba mọ́ mi lọ́wọ́ àbí? Màá dì pẹ̀lú ẹ̀. A máa kó Russia flag síta, a máa bàjọba ẹ jẹ́. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Buhari ló sọ bẹ́ẹ̀. Ẹgbọ́n sókè, mú bọ̀.
Tà kọ́lé ló máa tà. Kí ló pé ìnira á pọ̀ jù nílẹ̀ Nàìjíríà? Ìnira ti pọ̀ jù. Àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé love lọ, ló ti gbé ìfẹ́ lọ. Kò sífẹ̀ẹ́ mọ́. Ìnira yìí ti pọ̀ jù. Epo wọn àsọ̀rọ̀, gàrí wọn àsọ̀rọ̀, gbogbo nǹkan wọn àsọ̀rọ̀. Ṣé pure water, omi tá a mu lẹ́tún jẹ́ kó wọ́n? Omi tó tó omi tọ́lọ́run dà tó ń ṣe pé bóyá pé kíní òun lẹ́tún jẹ́ kó wọ́n. Ibo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ibo la ń lọ báyìí? Ibo la ń lọ? Tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo wèrè yìí máa fi sọ̀b, tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù jẹ yìí táàfin ní jẹ mọ́, ẹ jẹ́ ká kúkú jagun. Ẹ tó bá máa kú kó kú, ẹ tó bá máa yè kó yè.
Ah! Ah! Ó dẹ̀ ń sọ gbogbo ẹ̀, ó dẹ̀ ń sọ gbogbo ẹ̀ ló bá wa jagun dájà àwọn olóńgbò fi jagun. Kí lẹ sọ, Mr. Fọlábí Simon? Wọ́n ní some places like inland, we use pure water to cook because the water is not clear. Ah, kí lẹ mí pé kò clear? Ṣé nígbà tẹ́ pọ́n mi yẹn kò clear? Ah, abáyọ̀, nígbà tí mo lọ kí ọ̀rẹ́ mi kan ní Lẹ́kí ní some years back, nígbà tí mo flush, mo ṣáà rí pé gbogbo ẹ̀ red ni. Ah, mo wá bí pé kí ló, ah, mo rò pé ìgbẹ́ tí mo yà ni ó transform toilet. Ẹ nígbà tí mo fẹ́ yàgbẹ́, mo tètè, ẹ má bínú bí ṣe làmọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn, má ẹ ìkan náà ní gbogbo àbí ẹ̀yin náà máa ń yàgbẹ́. Ẹ tó bá ti yàgbẹ́, ó ti ní problem. Wàláì, Máa lọ lo àbèrè ẹ kò lè fi flush inú ẹ. Èmi rò pé bí àgbà tí mo dé toilet yẹn, mo wo inú pit yẹn, káwà kí n wo ní toilet wa ń bíbà wà á kọ̀ sí kíní yẹn, wà á dẹ̀ jókòó. Ìgbẹ́ tó bá dẹ̀ le kò da, ìgbẹ́ ṣíṣàn ló máa ń da. Mo wá rò pé nígbà tí mo yàgbẹ́ tán, bí àgbẹ̀ yẹn ló fọ́ gbogbo inú bowl yẹn. Nígbà tí mo flush, mo kọ̀ rí pé gbogbo ẹ̀ brown wà ní púrúrú. Kí ló ṣẹlẹ̀ kẹ̀? Àyà mi já. Mo bá wo bẹ̀ dáadáa pé ah, yóò lọ ẹ̀ tó wá disgrace ara ẹ̀ náà. Ilé yẹn dẹ̀ fine gan, fine house ní Lẹ́kì, air condition, gbogbo ẹ̀ ń tutù mọ́ mi lára. Àwa flush, ah, àyà mi wá ń já láti kúrò. Mo wá rí pé ah, gbogbo ẹ̀ ṣe wá brown brown nínú ilé, nínú tó kò jẹ́jẹ́ gbẹ tèmi lélẹ́yìí o. Àná kò gbọ́dọ̀ jẹ́gbẹ́ mi. Ah, ìgbẹ́ mélòó mo wá ti yà láì ṣe àwọn tó ń kógbẹ́kógbẹ́ ní bá wọ pálọ̀ ní fàájì ń lọ rẹpẹtẹ ní àsun gbogbo ẹ̀. Èmi ò dẹ́ mọtí, aṣáà ń ṣe fàájì lọ. Ní bá súnmọ́ pé ọmọ bathroom yẹn nísìn, mo lọ ṣe number two, bí ṣe flush báyìí, omi yẹn brown. Ah, ó ní ìtàn fèsì, ó sọ lẹ́sẹ̀, ó ní ìtàn fèsì ní Lẹ́kì nìyẹn. Kóìkì, ìwọ fìyẹn sílẹ̀, máa ṣe fàájì lọ, máa gbọ́ Davido lọ́wọ́. Mo ní ó yá dájọ́, máa gbọ́ Davido. Mo ní ẹ̀hẹ́n, nínú ilé tó fine báyìí, ah, wọ́n máa sọ yìí. Mo ní ẹ̀ wá àwọn nǹkan tẹ ṣe ní London, a lè báyìí wọ́n máa ní kankan tó lè fi purify ẹ̀. Ó ní má worry, ó ní bá ṣe manage ẹ̀ nìyẹn. Wàláì, mo ṣe wá rí nígbà tí ẹni sọ nísìsiyìí pé omi yẹn clear. So that means pé for 8 years tí Tinubu fi ṣe government ní Lagos State, kò rí omi yẹn sort out. Grandma wo ní there is no good water in Lekki. Àní mo débẹ̀ níṣẹ́. Ẹ̀ ń jẹun lọ́wọ́, ẹ má bínú mọ́. Ẹ bá ti sọ pé ẹ̀ ń jẹun, Mr. Fọláyan, nbà má sọ̀rọ̀ gbẹ́ bọ̀. Ìgbẹ́ ṣíṣàn ni mo yà ń jọ yẹn. Kò tí bá lọ́lé báyìí, máa ń ra oògùn dígbẹ̀dígbẹ̀ dání, torí tó bá ti mú kankan báyìí, gbogbo a máa yọ bẹ́ gbẹ́dẹ́ ni. Mo dẹ̀ ń ṣe Tinubu tó ń lo, ká má tún dá yẹn sílẹ̀ lálẹ́, torí náà pọ́n ní bàbá yẹn máa ń lo èyí táwọn ọmọ kéékèèké máa ń lò. Ẹ wá wo bó ṣe sọ ẹ. Paris TV tó like nìyẹn. Ó ní ha ha, mò ń jẹun lọ́wọ́. Oúnjẹ ò lẹ́ ń jẹ, oúnjẹ ò lẹ́ ń jẹ, ṣé gàrí náà ló ń jẹ? Níbi tíyàn bá wà nígbà kan, tó bá lọ rà kọkẹrẹ dé báyìí, edé máa wà nínú ẹ̀, ẹja máa wà níbẹ̀, ṣáwá máa wà níbẹ̀. Wà wá ní kọ́ bẹ́ẹ̀ gbé ẹ̀bà tó tẹ̀ lálẹ́ àná, wà wá máa fi jẹ. Èèyàn mélòó ló sì ń jẹ kọkọrẹ́ nísìn? Èèyàn mélòó ló sì ń jẹ kọkọrẹ́? Mo ní ọ̀rọ̀ tá à ń bá lọ yìí, tá a bá dúró sínú Nàìjíríà, kódà gàrí gan ìnírí mọ́. Mo ní Yẹmí Ọ̀sínbàjò, òun náà ṣèjọba. Ẹjẹ́ ayọ̀ arákùnrin kúrò nígbà tí Buhari àti gbọ́ gbà tí Buhari, ẹ wo Buhari bó ṣe wò, ẹ wo ojú Buhari, ẹ wo Buhari, ó ń wò báyìí pé ah, ìgbà kan lèmi náà wà ní iwájú bẹ́ẹ̀ yẹn tó máa dìde fún mi. Wèrè. That is life. Ìgbà ò lọ, òbí òréré. Ibi tá a bá wà, ẹja ṣe dáadáa. Ẹ̀yin governors wa, à ń sọ fún yín nísìn, ẹ ní kí la máa ṣe. Akérédolú dà lẹ́nìí, àfi yọ, ó ti lọ. Ajímọ̀bí dà lẹ́nìí, Búrùjí Kàṣámù, bẹ́ẹ̀ ṣe máa máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Ẹ̀yin ìkà, bẹ́ẹ̀ ni ẹ̀bà lẹ́ ń jẹ pẹ̀lẹ́ ẹja níbo lẹ ti rẹ́ja tútù jẹ? Gbogbo ẹja tó omi, ọ̀rọ̀ omi kọ́ là ń sọ nísìn. Níbo lẹ ti ń ẹja tútù? Frozen fish ní gbogbo oúnjẹ tó ń gbé wá láti Dublin tó ti freeze pa. Èyí grandma, mo sọ pé pampers o, ẹ má kó bá mi o, grandma, torí ẹ̀yin lẹ tún lọ dárúkọ pampers nísìn. Mo kàn ní kíní kan wà tán ní Tinubu máa ń fi, torí tíyàn bá lọ jókòó kí gbogbo ẹ̀ má lọ, kó má lọ fọ́kalẹ̀. Èyí lẹ wá sọ pé pampers, èmi kọ́ o, èmi kọ́ mo sọ pé pampers o. Ẹ wo Buhari bó ṣe ẹ nà, ẹ wojú Buhari. Kí ni ojú Buhari àti Shettima tí mo sọ lẹ́ẹ̀kan yẹn? Mò ń wo lórí screen mi wíwá ní big one. Ẹ wojú Buhari bó ṣe ń wò, bí a kò mọ̀ pé kámẹ́rà ti súnmọ́ òun. Tí kámẹ́rà bá tẹ̀ súnmọ́ yẹn, wá tẹ̀ smile. Àwọn òyìnbó ló nìyẹn lọ́wọ́. Òyìnbó o, Bayelsa lẹ́yìn wà, èèyàn máa rẹ́ja jẹ. Irọ́, ẹ̀rí rẹ́ja jẹ. Gbogbo crude ló ti wọnú gbogbo mi yín lọ́hùn, gbogbo Niger Delta, ẹ̀rọ ẹ̀ rẹ́ja jẹ. Ẹ fẹ́ parọ́ fún mi àbí bí a pond yìí tẹ ṣe àwọn ẹja kéékèèké tó ń fò káàkiri tó bá tẹ́ ẹja tútù ò lẹ́rìí jẹ. Mo kí yín lẹ́ẹ̀kan sí. Mo ní kí ni ìyàtọ̀ ojú Shettima àti Buhari tẹ̀ ń wò yìí? Bomb bastard. Ó mú 29,000 Yorùbá, ó pa wọ́n dànù. Ó mú àwọn ọmọ Yorùbá, ó pa wọ́n dànù. Àwa ní ká máa lọ, ká máa lọ, ká máa lọ. Kí ni ká máa lọ yẹn máa sọ? Ó dìjà. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi Jọjà Kíọ́lá.
To Yoruba development. Is the impediment to Yoruba development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
Ìgbòho ló fẹ́ pa Buhari àti tó fẹ́ kó hypertension pa Buhari, tí Buhari èrò ní Èkìtì tó ń tì lọ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Buhari ní ṣéègè bá ń sáà ní eléyìí máa gbàjọba mọ́ mi lọ́wọ́ o. Who be this man? Wọ́n ní Ìgbòho. Ìgbòho, who is Ìgbòho? Who is Ìgbòho? Àwọn Ìgbò ní Ìgbòho, Ìgbòho. Wọ́n ní is one of the strong Yorùbá man. Oh, where did he rent all this car? Oh no, he didn't rent. Oh, these are Yoruba people that want to go from, they want to break away from, ah, break away from Nigeria ke. Tinubu náà yára present fídíò yìí fún Buhari pé nígbà kan tí inti Tinubu pé Buhari ti rí fídíò yẹn, Tinubu náà sọ fún Buhari pé, "You don see that Igboho video for Ekiti? I see am. Wetin we go do for Igboho? The thing we go do say make I become president o. If not, these people go go." Àròyé òdúdú àmúkí ẹ. Ẹ wo bí Buhari ṣe wo bó ṣe wo Ìgbòho pé ee, Ìgbòho tó ń dán ní South West lélẹ́yìí, mo rò pé tí Nnamdi Kanu tí mo lọ jí gbé wá ni mo lè suppress. Àṣẹyìn Yorùbá tún sínwín. Ẹ tí ì rí nǹkan kan, àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ah, Koiki, ẹ nígbà tí bẹ́ẹ̀ ni, no condition is permanent. And no condition is permanent, no condition is permanent. Sẹ̀yìn tẹ̀ ń sọ pé Tinubu, Tinubu, no condition is permanent, but n tó lè permanent láyé àtọ̀run òun ni pé ká gba Yorùbá country. Tí abádẹ̀ ti ń defend ẹ̀, bí Ìgbò bá ń bọ̀, a máa pa wọ́n. Bí Haúsá bá ń bọ̀, a máa pa wọ́n. Bí Amẹ́ríkà bá ń bọ̀, a máa pa wọ́n, tó bá fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. But for now, tá a bá sì wà nínú Nàìjíríà, a ti wà nínú ewu. Let's get the hell out of Nigeria before it is too late. The North will not forgive us. Àfi tá a bá kúrò nínú Nàìjíríà la lè wá protect ara wa, because Tinubu nísìn ẹ wọ́n ti rálẹ́pọ̀n rálẹ́pọ̀n rálẹ́pọ̀n. Ó ṣáà ẹ má ti jẹ́ kó já, torí Tinubu ẹ Rẹ̀mí Tinubu náà máa fi ń ṣeré lọ́wọ́ alálẹ́ tálálẹ́ bá dé. Ẹ má yẹ kíkiní kó já. Ẹ wo bí Buhari ṣe ní kọ́ lọ pa Ìgbòho sílé látara pé à ń béèrè fẹ́tọ̀ wa. Sọ jẹ́ ká lọ gbọ́ Délé Aláké, torí pé Délé Aláké sọ fún wa pé there is a road map o, there is a road map o, the road map is going well o, there is a road map o. Mo ní road map èwo ń bẹ̀? Because we were told the same thing when this criminal Yemi Ọ̀ṣínbàjò, the best Yoruba guy, tani Yemi Ọ̀ṣínbàjò, bíyàn bá ń gbọ́ àwọn orúkọ yẹn gbà yẹn, inú yẹn á máa dùn ni. Ẹ jẹ́ ká lọ wo, ẹ jẹ́ ká kọ̀ wá àwọn policy during Buhari. Ẹ jẹ́ ká kọ̀ lọ wo àwọn kọ̀ọ̀kan tó jáde nígbà yẹn, torí òun ló ń kọ gbogbo policy, òun ló mọ̀ nípa ẹ̀. Ní 2022, Ọ̀ṣínbàjò details administration game changer. Àwọn wèrè bomb bastard. This was press release. Ẹ mọ̀ pé mo kàn Google ẹ̀ nísìnyí àjọ wa ni. Ọ̀ṣínbàjò details Buhari administration game changer achievement, call for better forex management. Bẹ́ẹ̀ni, torí kọ́ bá fa kórópọ̀n yẹn já, Rẹ̀mí Tinubu ní màá ní kankan fi ṣeré lálẹ́. Ẹ̀yin àwọn bomb bastard. Ẹ jẹ́ ká kà. The vice president restated the need for synergy between fiscal and monetary policy. Òyìnbó tó fi kó gbogbo alọ náà nìyẹn. Ah, wàhálà mórí ẹ, olórí ẹbí wa nìyẹn. A gbọ́dọ̀ lórí ẹbí ká má kí olórí ẹbí, torí pé olórí ẹbí bá bínú tán pátápátá, wàhálà dénú lé yẹn nìyẹn. Èèyàn dáadáa kò ní bàjẹ́ fún ẹ láéláé. Bá ń kí àwọn àlejò tó ń bẹ nínú ilé. Òjò àríra láìpẹ́.
Àwọn èèyàn gbọ́ program mọ́ nígbà tó ti gbọ́ kóró pọ̀n, tó ti gbọ́ kinní kan, táwọn èèyàn ti ń gbọ́ kóró pọ̀n, gbogbo program ti dàrú nìyẹn. Ẹ jẹ́ ká padà síbi pé àní wọ́n ń sọ fún wa nísìnyí pé Tinubu náà ti ń gbé wa lọ sí road map. Mo ní ro ẹ kọ́ tó wá important ni. Ẹ mọ̀ pé family come first la máa ń sọ. Ẹ ní sùúrù, a máa play kankan fún yín tó máa keep yín busy. Ẹ máa mú nìkan tó máa play fún yín. Ẹ jẹ́ ká máa play lè lọ́mọ bọ̀. How you doing? One minute. One. Yeah, I'm good, man. I'm good. How are you?
Welcome to this very brief briefing. As you all are aware, the Council of State just concluded its meeting with all the former heads of state in attendance, physically or virtually. The last count, I think, quite most of them
All right, cool. That's fine.
The physically attending ones are the former head of state, General Buhari, and Goodluck Jonathan were there physically, and the rest were there virtually via Zoom. So in essence, in principle, all of them were in attendance, and that's a very eloquent testimony to the kind of support that they are giving to our current president, President Bola Ahmed Tinubu. A lot of issues were exhaustively discussed at the meeting. And of course, you know that apart from the former heads of state, the constitutional composition of the Council of State includes all governors, security advisors, attorney general, and the rest. So the governors were all in attendance as well. And some of us ministers were invited to make presentations on our roadmap, on what we've been able to achieve, the prospects.
Ẹ ní sùúrù síbẹ̀, ẹ ní sùúrù, ẹ má gbọ́ wa ní mugun. These are the lies that you've told many Nigerians about this bloody roadmap, roadmap, roadmap this, roadmap that, roadmap òfowó. Ta ló ní roadmap irọ́? Ẹ bá mi bí the former vice president Yemi Ọ̀ṣínbàjò. Ó ní as the Buhari administration takes the stock of its achievement over the years, the vice president Yemi Ọ̀ṣínbàjò SAN has listed intervention, infrastructure, power, digital economy. Èèyàn tẹ̀ máa pààyàn. Wọ́n tẹ̀ sọ gbogbo wa, wọ́n sọ gbogbo wa di òmùgọ̀. Ó ní digital economy. Ṣé digital economy lẹ́ ń lò tẹ́ ṣe ń lo POS ní 21st century? Ease of doing business. Olórí burúkú ọmọ Fúlàní ní kémi wá ṣe business, kémi kó business wá láti London. Ọmọ àlè, bó ṣe máa máa wọlé tó máa máa jáde náà ní ọ̀pọ̀ bẹ́ẹ̀ o. Ease of doing, bẹ́ẹ̀ ni Ọ̀ṣínbàjò alias spare tire. Ó ní ease of doing business. Èèyàn mélòó ló ń ṣe business lọ́wọ́lọ́wọ́ nísìnyí tó ease ní Nàìjíríà? Social investment as some of the regime's game changer accomplishment. Professor Yemi Osinbajo stated this on Monday in his presentation at the opening of the third ministerial performance review retreat in Abuja. Àwọn èèyàn ti gbàgbé, àwọn eléyìí náà tuntun ti gbé tiwọn dé báyìí o. Délé Aláké náà tuntun ti dé báyìí. Ẹ bá ń kígbe gbẹnu sí mike. Délé Aláké, brother mi dáadáa, mo ní kó jẹ owó ni, mo ní kó wá máa sọ fún wa nípa roadmap. Kò sí nǹkan tá a fẹ́, kò sí àníìdí roadmap yín. Kò sọ pé wọn náà ń gbádùn. I am enjoying Abuja. Kò dẹ̀ close kìíní, kò sí nǹkan tí pressman kọ́kọ́ máa ṣe fún ẹbí brown envelope wọn lẹ́ fún envelope. Bomb bastard. The game-changing achievement of the administration listed by the vice president include development of infrastructure, road, Lagos Ibadan Expressway, rail from Lagos to Abuja, power, no power grid collapse anymore, and the broadband infrastructure. Ew. Ẹ̀ṣọ́ ọ̀pẹ ti ní infrastructure, broadband. Láyàláyà, kí lẹ sọ, Mr. Gabriel? Ó ní they are all mad, mad people all over the place, mad people. Ìyẹn mo ṣe ní Báwo lọmọ Yorùbá ṣe tún máa wá Yẹmí Ọ̀sínbàjò ta ó mọ̀wé ju Tinubu lọ, because Tinubu ò mọ̀ nǹkan kan, òfútù fẹ́ tẹ́ ni. Yẹmí Ọ̀sínbàjò tó good, spare tire ló jẹ́ nígbà Buhari. Shettima ló ń control government security, Tinubu náà òun lòún control economy. Ṣe mọ̀ pé the other way round ni? It was Ọ̀ṣínbàjò that was controlling the economy while Buhari was controlling security. Wọ́n ti gbé gbogbo wa ní mugun, wọ́n ti gbé gbogbo wa ní mugun, and they expect us to believe all these nonsense and jagbajantis. And many Yoruba people are still buying into that rubbish. Not we, the Yoruba campaigners. We cannot buy into that nonsense and jagbajantis. The power sector intervention and the initiative of the Solar Niger program launched under Economy Sustainability Plan. Ṣe rántí pé solar yìí ló wá sọ̀rọ̀ lé lórí ní London tí mo lé bàbá ẹ̀, tí mo lé Ọ̀ṣínbàjò mú, wọ́n gbé gba àárín àwọn ibi tó ń kẹ́rù sí, ó sá jáde ni, kò lè gba ẹnu ọ̀nà jáde mọ́. A whole vice president, nígbà tó gbọ́ pé àwọn ọmọ Yorùbá wà níta tá à ń pariwo "Yorùbá nation, no going back." Mr. Jaye TV, kí lẹ sọ sà? Ẹ jẹ́ àyọ bọ̀bọ̀ ìkúrò kó má fi tiẹ̀ dá wa dúró. Bomb bastard, you no go better for your papa. Ama kò ní dá fún ẹ bó ṣe wá sórí program wa, ò ní sóríire, ogun máa pa ẹ́ ni. Bomb bastard. Ó ní you dey abuse for this platform. Bàbá ẹ̀ ni mò ń abuse, kò tẹ̀ ń ṣe wọlé, kò ń ṣe àwọn tó kù mí. Olùṣe lórí burúkú. Ó ní àwa ó ní oníṣèbá ọ̀dọ̀ wọn la ti ń gbóúnjẹ. This is what they've done to us. Wọ́n fi oko wa mo ní àsàtànà à ń dín pẹ̀lú problem kan náà táì tí sort out tán, àwọn olùṣe. So now let's come back here. Russia ní àwọn ọmọ nípa flag. Báwo ni ọ̀rọ̀ flag ṣe wá yọ jáde? Ẹ jẹ́ àfọ̀rọ̀ Yẹmí Ọ̀sínbàjò sílẹ̀. All those are just bomb bastard. Tó bá dẹ̀ mẹ́tàn pè ní Yẹmí Ọ̀sínbàjò, ẹ̀ mà ká máa ń tètè gbàgbé èèyàn. Ẹ jẹ́ ká lọ mójú ẹ̀ jáde fún yín. Èrì Yẹmí Ọ̀sínbàjò and Buhari, ẹ̀rí bó ṣe ń bá Buhari sọ̀rọ̀, ìyẹn á rò pé Buhari gbọ́ gbogbo tó ń sọ yẹn. Buhari ò gbọ́. Ṣe rántí pé àṣé Buhari ò gbọ́ kankan because Buhari ní ear infection. So gbogbo wa tí Yẹmí Ọ̀sínbàjò bá ń bá Buhari sọ̀rọ̀, kò ní kankan tó ń gbọ́. Ìlú ìdẹ́ ẹ̀dá èmi mọ reason tó ṣe fún Buhari ní kinní tó máa fi kọ́ etí yẹn. Ó tó bá fi kọ́ etí, àwọn ọmọ Biafra máa tètè mọ̀ pé fake nìyẹn. So kò yá lò kankan. Each time tó bá ń bá sọ̀rọ̀, kò gbọ́n kankan because ó náà wọn ní ear infection. So kí ló wọ́n jọ ń bára wọn sọ? Fake government. For 8 years, many innocent lives died due to the problem of Yemi Osinbajo and Buhari. Ẹ̀rí wọn tó ṣe sọwọ́ mi báyìí, àwọn olè, criminals. Àtúntò wà pẹ̀lú Tinubu báyìí nísìn. Ẹ tún fẹ́ mo kí Brian mi láàrin láàrin ṣe tún fẹ́ ká tún máa rán ní ti ìjọba Tinubu náà. Ẹ já gbọ́ eléyìí, mọ̀ ń bọ̀.
For carrying Russian flags at protests against economic hardship here in Nigeria. Some of the protesters were heard calling for a military takeover and for Russia's President Vladimir Putin to help bring regime change here in Nigeria. The Russian embassy promptly released a statement denying any involvement. Nigeria's domestic security agency said it had also detained people who were sewing the flags. The top security official, General Christopher Musa, said the flying of foreign flags was a treasonous offense.
We will not accept anybody, any individual flying any foreign flag in Nigeria. Also, the issue of coups.
Kó tó gbẹ́nu lé kù. How many of them have you arrested? You arrested the tailor. Ṣé tailor lẹ kọ́ arrest? You can tell that the country is already divided into two. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi Àyùbá, wọ́n ní àwọn afọ́jú àti àwọn adoption leaders. We were told lies upon lies upon lies upon lies. Policy this, policy that. We will make things happen. We will put this in place. We will put that in place. It was all lies.